Ìró ohùn. Ìró ohùn èdè Yorùbá. Ìró ohùn ni bí ohùn ṣe dún nígbà tí a pe ọ̀rọ̀ tàbí ìró kọ́nsọ́náǹtì, ìró fáwẹ́lì tàbí àkànpọ̀ méjèèjì nínú ọ̀rọ̀ Yorùbá kọ̀ọ̀kan. Ìró ohùn ni ó máa ń fi ìyàtọ̀ hàn nínú bí a ṣe ń pe àwọn ọ̀rọ̀ inú èdè Yorùbá. Tones are the pitch patterns that makes the difference in how words are correctly pronounced in the Yoruba language. Ìyàtọ̀ yìí máa ń hàn nípa ìṣesí ohùn nígbà tí a bá ń pe ọ̀rọ̀ tàbí ìró èdè Yorùbá kọ̀ọ̀kan. The difference in tones is noticed in the stress patterns of each tone when Yoruba sounds or words are pronounced. Ọ̀nà mẹ́ta ni a pín àwọn ìṣesí ohùn yìí sí. The tone pitch patterns are three. Àwọn ni, they are: ìró ohùn òkè, acute or high tone. Èyí ni ìgbà tí ohùn wa bá gbéra lọ sókè nígbà tí a bá pe ìró tàbí ọ̀rọ̀ kan. This is when the pitch in our tone rises high when we say a word or make a sound. It, that is ohùn òkè, is often called mí, mí. Ìró ohùn àárín, mid tone. Èyí ni ìgbà tí ohùn wa bá wà ní àárín tàbí agbedeméjì ohùn òkè àti ohùn ìsàlẹ̀. This is when the pitch in our tone is flatly in the middle, doesn't rise up, neither does it go low. It, that's ohùn àárín, is often called re. Ìró ohùn ìsàlẹ̀, low or grave tone. Èyí ni ìgbà tí ohùn wa bá lọ sí ìsàlẹ̀ nígbà tí a pe ọ̀rọ̀ tàbí ìró kan. This is when the pitch in our voice goes low when we make a sound or call a word. It, ohùn ìsàlẹ̀, is often called dò. Àmì ohùn èdè Yorùbá. Àmì ohùn èdè Yorùbá. Tone marks. Àmì ohùn ni àwọn àmì tí ó dúró fún ìró èdè Yorùbá kọ̀ọ̀kan. Tone marks are indicator marks used to represent each tone in the Yoruba language. Àmì ohùn òkè, the sign is there. It goes up to the left. Àmì ohùn àárín, there is no sign for the mid tone. Àmì ohùn ìsàlẹ̀ goes from up down to the right. Àwọn àmì yìí ni a máa ń rí lórí ìró fáwẹ́lì àti ìró kọ́nsọ́náǹtì aránmúpè nínú ọ̀rọ̀ Yorùbá. These tone marks are seen on vowels and nasalized consonants. Fáwẹ́lì: a, e, ẹ, I, o, ọ, u, án, ẹ́n, ín, ọ́n, ń. Kọ́nsọ́náǹtì aránmúpè: m àti n, m àti n. Àpẹẹrẹ, examples: ìró ohùn òkè mí nínú ọ̀rọ̀. The tone marks on vowels indicate the pitch of the tone rising up. Dúdú, dúdú, mímí as black or dark. Jábọ́, jábọ́, mímí, fall off. Kúrú, kúrú, mímí, diminutive or short. Wá, wá, mí, come or search. Rí, rí, mí, see or find. Ìró ohùn àárín re nínú ọ̀rọ̀. The tone marks are not put on the vowels, and that is because the middle tone has no indicator mark. Ọmọ rere, ọmọ rere, child. Ọkọ, ọkọ rere, husband. Iṣu rere, that's yam. Igba rere, igba rere, 200. Akọ, akọ rere, male or masculine. Mu, mu, re, to drink, to drink or to suck.
Jẹ́, jẹ́, ré, ré. Eat, win or wear off. Ìró ohùn ìsàlẹ̀ dò. Nínú ọ̀rọ̀, the tone marks are on the vowels indicate the tone pitch dropping low. Dò, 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 dò. Fried plantain. Bà, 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 dò, dò. Millet. Àgbà, àgbà, dò, dò. Elderly, sage, old. Ọ̀kọ̀, ọ̀kọ̀, dò, dò, ọ̀kọ̀, dò, dò. Spear. Gbà, dò, gbà, dò. Accept or just a mere sound. Sùn, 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 dò. Sleep, dò, sleep. Ìró ohùn, orúkọ, àmì. A ya àtẹ yìí láti fi hàn irú ìró ohùn, irú orúkọ tí ìró ohùn bẹ́ẹ̀ ń jẹ́ àti àmì tí ó dúró fún ìró ohùn bẹ́ẹ̀. Ohùn òkè, high tone, mí, the mark is there. Ohùn àárín, middle tone, re, there is no mark for it. Ohùn ìsàlẹ̀, low tone, dò, the mark is also there. Àwọn ìró ohùn náà tún lè ṣiṣẹ́ pọ̀ nínú ọ̀rọ̀ kan náà. All the tones in the Yoruba language can be found in the same word. They can be combined in some words. Àpẹẹrẹ, examples: Bàbá, bàbá, dò mí, dò mí, father or paternal. Ewé, ewé, remí, ewé, that's leaf. Dòre, ewé, dòre, youth. Fẹ́mi, fẹ́mi, míre, love me or marry me or want me. Could mean any of those. A shortened form of a name, Olúfẹ́mi, Adéfẹ́mi, Ọláfẹ́mi. There are so many Fẹ́mi, so it's a shortened form of a name, and it can also be a statement. Fẹ́mi, marry me. Àpẹẹrẹ àmì ohùn lórí kọ́nsọ́náǹtì aránmúpè: òroǹbó, òroǹbó, àúnjọlá. You can see the n there has a tonal mark on it. That's òroǹbó, àúnjọlá, àúnjọlá. Then the classwork is there. Fi àmì ohùn pe àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Wherever you are, please try and call these words using the tone that is in the bracket to call them. Bàbá, dòmí, ìyá, dòmí, àgbà, dòdò, iṣu, rere, sùn, sún, sún. You know that is different from sùn that was earlier called in the note. Sún, shift or move. Gbá, to eat or to sweep. Àgbàlagbà, dòdòredò, àgbàlagbà, dòdòredò. The old one. Kọ́kọ́rọ́, mí mí mí, kọ́kọ́rọ́, mí mí mí. Olówó, re mí mí, olówó, re mí mí. A rich person. Ìyàwó, wife. Ìyàwó, dòdòmí, ìyàwó, dòdòmí. Fi àmì ohùn sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Please do that on your own. You can either write it on a sheet of paper and send to me, and I'll do the marking and give you your scores. Thank you.